Already my own. The grass is greener on the other side. That's what I thought before I took the ride. I burned my bridges so I'd never look back. But if I had known the life I was searching for was looking me right in the eye, oh. If I had known the life I was searching for was already my own. Ire ń bẹ nílé o, ire ayọ̀. Ó ń pè mí kí n máa bọ̀ nílé o. Ire o. Ire ayọ̀.
Mo ṣèbà fọlọ́run Elédùmarè, ìkan lánàá, ìkan lónìí, ìkan lọ́la, arúgbó ọjọ́, a lè wí lè ṣe, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, alágbàwí ẹ̀dá, ọlọ́wọ́ gbọgbọrọ, arúgbó ọjọ́ ò, kábíyèsí rẹ, mo ṣèbà rẹ o. Ọba lánàá, ọba lónìí, ọba lọ́jọ́ gbogbo, atógbójúlé, atófaratì, Ọlọ́run olùmọ̀ràn ọkàn, ajagunṣẹ́gun, gbanigbani lọ́jọ́ gbogbo, ọba tẹ́nìkan ò lè pè lẹ́jọ́, gbanigbani lọ́jọ́ gbogbo, elétí ìlú kára bí àjèrè, òmìmì tí mílé ayé, ọba aládé àlàáfíà, kábíyèsí rẹ Elédùmarè. Mo ṣèbà Ọlọ́run, mo ṣèbà Ọlọ́run tó nílé ayé, mo ṣèbà Ọlọ́run tó mú wa jí lówùúrọ̀ yìí, ọba tó pa wá lánàá, tó jí wa sáyé lówùúrọ̀ yìí. Mo ṣèbà Ọlọ́run Elédùmarè. Òun ló mú wa lọ níjẹjọ, ó tún mú wa padà síbí pẹ̀lú ayọ̀ àtàláfíà. Ẹ jọ̀ọ́, ta ló tó fọpẹ́ fún? Ẹ̀yin tẹ́ ń wò mí nílé, tẹ́ ń gbọ́ mi nílé, ta la lè fọpẹ́ fún bí ò bá ṣe Ọlọ́run Elédùmarè? Torí ní gbogbo ìgbà ni èmi máa ń ṣèbà, ni máa ń fọpẹ́ fún Ọlọ́run. Mo ṣèbà gbogbo àwọn tọ́lọ́run kólé ayé lé lọ́wọ́. Mo ṣèbà àlùfáà, mo ṣèbà wòlíì, mo ṣèbà àwọn oníṣẹ̀ǹbáyé, torí gbogbo wọn báyìí náà ni àwọn ni wọ́n ń ṣe agbẹnusọ fọlọ́run. So ẹ̀yin tẹ́ ẹ wà ńlé, tẹ́ ń gbọ́ mi, tá a bá ti ń jí lówùúrọ̀, ní gbogbo ìgbà ni máa ń sọ fún wa lórí ètò yìí pé a gbọ́dọ̀ máa jí lówùúrọ̀ ká kàn máa jí, ká sùn gbunduku, ká jí gbunduku. Bàbá ti ń jí lówùúrọ̀ kùtùkùtùkùtù, ká máa gbẹ́lẹ́dàá wa mú pé orí mi, ẹlẹ́dàá mi, mo dúpẹ́, mo dúpẹ́ pé o pa mí mọ́ lánàá, o pa mí mọ́ lónìí. Ọlọ́run ẹlẹ́dàá, ó jẹ́ kí n tójú oorun dójú kù, bẹ́ẹ̀ ló jẹ́ kí n ti ibùsùn débòjì sàárè. Ọlọ́run ó mà ṣe. Mo sọ fún gbogbo àwọn ní ká máa wí bẹ́ẹ̀, ká máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Kẹ́ wá máa sọ fún Ọlọ́run wípé ìwọ Ọlọ́run Elédùmarè, ó yá, tọ́nà ògo tèmi náà. Ìwọ Ọlọ́run Elédùmarè, tọ́nà ògo tèmi náà, fi ògo mi hàn fọ́mọ aráyé. Mo máa ń sọ fún wa pé gbogbo ìgbà ni ká máa bẹ Ọlọ́run. Èmi Ọlájùmọ̀kẹ́ Abbas, èmi náà ni mo wá wà lórí afẹ́fẹ́ lórí ètò Àtẹ́lẹwọ́. Àtẹ́lẹwọ́ ẹni wọ́n ní kì í tan ní jẹ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ, torí pé kí ni, gbogbo wa pátá la délé ayé báyìí, la bá là lọ́wọ́ wa tí a kò mọ ẹni tó kọ́. Àbí ẹ̀yin tẹ́ ń wò mí lé, ta ló délé ayé tó bá là lọ́wọ́ ẹ̀ tó mọ ẹni tó kọ́ bí? Ẹni tó bá mọ ẹni tó kọlà ọwọ́ òun, kó pè mí sórí ètò tí ó bá tó àkókò, kó sọ fún mi pé bàbá àtìyá òun ló kọ ìlà sí àtẹ́lẹwọ́ òun. Torí pé kí ni, gbogbo wa pátá, iṣẹ́ oríran wa inú àtẹ́lẹwọ́ wa ló wà. Ohun tá a fẹ́ jẹ́ láyé, ohun tá a fẹ́ dà, Nílé ayé, ó wà nínú àtẹ́lẹwọ́ wa, ṣùgbọ́n ṣá, wọ́n ní ẹni tó mọ̀nà òun ló yẹ ká máa tẹ̀lé. Tá a bá tètè mọ̀nà, a ò ní ṣiṣẹ́ oníṣẹ́. Tá a bá tètè mọ̀nà, a ò ní tọ̀ ọ̀nà ọlọ́nà. Bẹ́ẹ̀ ni. Orúkọ tèmi ni Ọlájùmọ̀kẹ́ Abbas, tí gbogbo àwọn tèmi máa ń pè mí ní Yèyé Oge Federal, Ìyálájé Àlìyámóye TV and Radio. Bẹ́ẹ̀ ni, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Ètò àtẹ́lẹwọ́ ẹni òun ló ń gorí afẹ́fẹ́ ní ìkànnì Àlìyámóye TV and Radio báyìí. Ṣùgbọ́n ṣá, ẹ̀yin náà kúkú mọ̀ nípa tèmi pé mi ò lè tajà kí n má jèrè, mi ò dẹ̀ lè ṣòwò kí n short. Gbogbo ìgbà ni máa ń polówó ọjà, torí pé kí ni ìpolówó ọjà báyìí òun làgúnmu òwò. Ẹ jẹ́ n sáré dókè lọ́hùn kí n dé kí n wá tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fún yín lórí àtẹ́lẹwọ́ ẹni. Mò ń bọ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth detail without stress, help you process and secure your visa to anywhere, permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia. Big deal to us at Tausaf. Years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. Offer this to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí lóge tó bágbà mu ló ń kọjá. House of Ziana, House of Ziana, the name I know when we talk of top-notch materials and class. House of Ziana, jùlọ́wọ́ Turkey wears, Egypt and Malaysia clothing, designer bags lóríṣiríṣi, àwọn tẹ̀lé bàtà tí wọ́n fa wọ̀ jìnnà ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designers and perfume, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ bẹ́ẹ̀. Ojú mi ń ṣe kámi-kàmì kámi, èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbóge wá nílò jàlábíà, ìjáàb, báyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ọ̀tà. House of Ziana wà ní Oṣogo Road, adjacent Redeemed Church, Parish, Ọlọ́run. Lórí Instagram, House of Ziana, 0816568. House of Ziana, ilé ìtajà tá a tojúlówó aṣọ àti nǹkan aṣaralóyè.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Ẹni bá jalè ló bọ́mọ jẹ́. Ẹ̀yin ará mi, ojú kòkòrò dára. Èyí tó lùmọ̀rẹ́ bá ṣe fún ẹ jẹ́ ó tó wa. Ẹ má má jẹ́ aṣojú kòkòrò ọmọ làkejì. Bàbá wo sàrẹ̀ ọlọ́wọ́, àwẹ̀ ó lẹ́gbin. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Ìsàrẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin ọ̀rẹ́ mi. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o.
Iṣẹ́ oríran èmi Ọlájùmọ̀kẹ́ òun náà lèmi ń ṣe, torí pé kí ni olè báyìí òun ló ba ọmọ jẹ́. Èmi kẹ̀dẹ̀rẹ́ mi ò lè jalè. Lórí ètò àtẹ́lẹwọ́ náà ni a tún padà sí ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Ní gbogbo ìgbà ni máa ń gbé àlejò wá sí orí ètò yìí. Tẹ́ ẹ bá tún ń wò mí ní ketekete báyìí, ẹ máa rí àlejò tí mo gbé wá lórí ètò, torí pé kí ni iléeṣẹ́ rédíò tiwa àfi ṣe wípé ní bóyá mùsùlùmí àbónígbàgbọ́ ni ẹ́ àbí ẹlẹ́sìn àbáláyé, gbogbo wa pátá la ní ètò tá a lè máa ṣe lórí ètò àtẹ́lẹwọ́ àbí ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Ẹ̀yin Tí ẹ̀ ń ṣe iṣẹ́ aládàáni àti ẹ̀yin oníbílẹ̀, ẹ̀yin pastors, ẹ̀yin wòlíì, tẹ́ bá ní ètò tẹ́ fẹ́ ṣe, ẹ lè gbé wá sí orí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, torí pé kí ni, gbogbo wa pátá ìkan náà ni gbogbo wa, tí a kò gbọ́dọ̀ fi ẹnìkan sílẹ̀. Àlejò wa tí mo gbé wá lónìí, bàbá mi pàtàkì pàtàkì, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ ti máa rí wọn, ẹ dẹ̀ ti mọ ẹni tó jẹ́. Bàbá mi nínú Olúwa, àwọn ni mo gbé wá lónìí lórí ètò Àtẹ́lẹwọ́, torí pé kí ni, àwa tí a ń gbé ọwọ́ kiri, tá à ń gbá àtẹ́lẹwọ́ wá kiri, àti ẹ̀mọ́ tí wọ́n ń pè ní àtẹ́lẹwọ́, ṣùgbọ́n àwọn onímọ̀ tí wọ́n bá fi yé wa, ìtí òye wa ń bẹ̀, gbogbo wa la máa mọ̀ ọ́. Bàbá wa, ẹ kú ojúmọ́ sà.
Yes ma, ẹ kúṣẹ́.
Ah, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ire ló máa mọ́ èmi àti ẹ̀yin àti àwọn tó ń wò wá nílé lówùúrọ̀ yìí.
Àmín lórúkọ Jésù.
Bàbá mi, ẹ má bínú o, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn aráalé.
Orúkọ mi ni Apostoli àti Wòlíì Adéyẹmí Olúgbénga.
Apostoli Adéyẹmí Olúgbénga. Bàbá, mo lérò yìí pé ẹ ṣetán láti gbé èmi náà ga.
Ọlọ́run á gbé gbogbo wa ga lórúkọ Jésù.
Àmín Jésù. Bàbá, ẹ má bínú sà pé èmi ọmọdé ọmọ yín mo gbé yín dìde, torí mo rí i pé ẹ ń ṣe program lọ́wọ́, ẹ wà nínú àdúrà. Ọlọ́run dẹ̀ wá nífẹ̀ẹ́ mi tó bẹ́ẹ̀ gẹ́ wípé ọjọ́ tí ètò yìí bọ́ sí, ó bọ́ sọ́jọ́ àánú tí ẹ̀yin náà ń ṣe ìsìn àánú. Àánú yẹn lèmi náà rí gbà, àbí bàbá?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé, mo dúpẹ́. Olúwa á máa sọ agbára dọ̀tun. Gbogbo ohun tẹ́ ẹ bá ń tú, Olúwa á máa bá yín tú.
Àmín lórúkọ
Èyí tí ẹ bá ń dè, Olúwa á máa bá yín dè.
Àmín lórúkọ Jésù.
Bàbá mi, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nítorí kò yé mi, kò dẹ̀ tún yé àwọn kan tó ń wò wá nílé. Kí ni tí à ń pè ní àtẹ́lẹwọ́ gangan?
Lára ẹ̀yà ara òun ni àtẹ́lẹwọ́ wà. Àtẹ́lẹwọ́ ó dẹ̀ tún wà nínú ẹ̀yà ara. Ẹ̀yà ara pín sí oríṣiríṣi. A lè pín ẹ̀yà ara sọ́nà bíi mẹ́fà, ṣùgbọ́n èyí tí àtẹ́lẹwọ́ wà nínú ẹ̀, òun ni ẹ̀yà ara tó wà nínú apá. Níbi tí apá ti pín, ibẹ̀ ní àtẹ́lẹwọ́ ló ti wà. Èyí tí a lè rí ìka márùn nínú ẹ̀, ohun tó jẹ́ àtẹ́lẹwọ́ nìyẹn.
Ẹ ṣé bàbá mi, ojú òní tì yín. Ẹ má bínú sá o. Ẹ jọ̀ọ́, kí ni àwọn ìdojúkọ tí ènìyàn lè bá pàdé láti ara àtẹ́lẹwọ́?
Ah, ìmọ̀ ṣe pàtàkì nínú gbogbo tí ènìyàn bá ń ṣe. Ẹlòmíì, ọwọ́ ẹ̀ kò mọ̀ wípé gbogbo ohun téèyàn máa dà láyé ó wà lọ́wọ́ ọwọ́ ẹ̀. Nínú àtẹ́lẹwọ́, àwọn ìlà kan wà ń bẹ̀, èyí táwọn kan jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n kan wà tí wọ́n máa ń ṣe ẹ̀kọ́ lórí ìlà ọwọ́. Àwọn kan wọ́n máa ń pè ní akọsẹ̀jayé, wọ́n máa ń yẹ̀ wò. Ohunkóhun téèyàn fẹ́ dà láyé ó wà nù ọwọ́. Ẹ̀dá ń gbìyànjú ni, ṣùgbọ́n ibi tó lókàlùkù máa dé ó wà lọ́wọ́ ẹ̀. Òun náà fi sọ wípé ilé ayé la ti bá ìlà, àmẹ́ni tó kọ́.
Ìlà.
Ọ̀run lọ́hùn ni wọ́n ti kọ́ ìlà fún wa. Kò sọ́mọ tí wọ́n bí láyé tí wọ́n kọ́ là fún. Ìgbà tá a délé ayé, òun la bá ìlà lọ́wọ́ wa. Láti inú oyún làwọn ló ti nílà. Ìlà tó dẹ̀ wà lọ́wọ́ wa yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà nù ìlà tó wà ní ọwọ́ wa, èyí tí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n kọ́ yẹn láyé ọ̀tọ̀, tí wọ́n lè máa àwọn kan ṣe ẹ̀kọ́ lórí ẹ̀, tó lè máa ṣàlàyé pé ohun tó wà lọ́wọ́ lágbájá rè, ohun tó wà lọ́wọ́ lágbájá rè. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ni pé ó wà lọ́wọ́, ohunkóhun tó wà lọ́wọ́ wa ó ní í ṣe pẹ̀lú àjò tá a bá ṣe nípa àdúrà àti ojúṣe wa.
Ẹ ṣé sà. Bàbá mi, ẹ má bínú pé ìbéèrè mi pọ̀, àbí kí ló ń ṣe ọmọdébìnrin yìí tó ń dà mí láàmú? Torí pé ẹ jẹ́ onímímọ̀ ni. Ẹ̀yin onímímọ̀ náà dẹ̀ náà lè máa dà láàmú. A lè dẹni tí ò ní mímọ̀ láàmú torí pé a ti mọ̀ pé ní kò kúkú mọ nǹkan kan. Wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Ẹ má bínú o.
Mo rò pé ẹ̀yin náà ti máa ń gbọ́ ọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. Ọ̀nà wo gan-an la lè gbà tí àtẹ́lẹwọ́ wa yìí tí ò fi lè máa tàn wá jẹ?
Ṣé rí ọ̀rọ̀ ẹ̀, ó fẹ́ dàbí, mi ò ní pè ní òwe. Àwọn olóyìnbó pè kan ní idiomatic expression. Ẹ má bínú pé mo sọ òyìnbó díẹ̀. Idiomatic expression pé wọ́n fi ṣe àkàwé ni, àtẹ́lẹwọ́ ni kì í tán ní jẹ. Ṣé rí tí a lè pe kíní gangan, tẹ́ ẹ bá wo ọwọ́ ènìyàn bẹ́ẹ̀ ṣe wò yìí, Yorùbá tó pè kan ní ọwọ́ alápọ̀n la máa mú sára. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ èèyàn láyé, ó gbọ́dọ̀ fi ọwọ́ ẹ̀ ṣiṣẹ́. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní gbogbo iṣẹ́ tí ẹsẹ̀ bá ṣe, gbogbo iṣẹ́ tí ọpọlọ bá ṣe, gbogbo iṣẹ́ tí gbogbo ara bá ṣe, ọwọ́ ló jèrè ẹ̀. Nípa délé ibi tí ẹ bá lè fọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́ mọ́, irú ọmọléèwé, ọwọ́ ẹ̀ ló máa fi kọ̀wé. Ẹni tó ń kọ́ṣẹ́, ọwọ́ ló máa fi dìde iṣẹ́ mú. Ṣùgbọ́n ẹni tó bá ní ọwọ́ tí ò fọwọ́ ẹ̀ ṣe kankan, ó máa kúṣẹ́ o. So àtẹ́lẹwọ́ èèyàn, tí èèyàn bá lè lo ọwọ́ èèyàn dé, òun ló máa sọ ibi tí èèyàn máa dé. Bóyá èèyàn fẹ́ kọ̀wé ni o, èèyàn fẹ́ kàwé ni o, èèyàn fẹ́ kọ́ṣẹ́ ni o, ohunkóhun téèyàn fẹ́ dà láyé, bó bá ṣe lo ọwọ́ rẹ̀, òun ló máa determine ohun tí ó máa mú jáde ńbẹ̀. Ó fẹ́ dàbí òwe ni pé àtẹ́lẹwọ́ ẹni kì í tán jẹ ń, ó kàn dàbí òwe ni. Iṣẹ́ tá à ń fi ọwọ́ wa ṣe, òun ló túmọ̀ sí bẹ́ẹ̀.
Ẹ ṣé sà. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá wọlé, tẹ́ fẹ́ béèrè béèrè lọ́wọ́ bàbá wa Olúwagbémiga Adéyẹmí, ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ stúdíò wa 07069404690. Lẹ́ẹ̀kan sí, 07069404690. Bá a ṣe ń bá ètò lọ, bàbá wa, kí ni, ẹ má bínú sá o, ọ̀nà àbáyọ wo ló wà fún ìdojúkọ tí ènìyàn bá ní láti ara àtẹ́lẹwọ́ ẹ̀?
Láì ní tara wa jẹ, àdúrà gbígbà ni o. Téèyàn bá ní ìdojúkọ lórí àtẹ́lẹwọ́, àdúrà ni. Bíbélì náà sọ bẹ́ẹ̀ pé bí ìpìlẹ̀ṣẹ̀ bá bàjẹ́, kí ni olódodo máa ṣe? Ohun tó òdodo máa ṣe ni pé ó máa gbàdúrà ni. Béèyàn bá rí pé nílé ayé tó wà, torí pé nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ, àdúrà ló máa gbà. Àwọn ìgbésẹ̀ dẹ̀ wà nínú àdúrà, bóyá ó máa gbàwẹ̀ ni o, lẹ́yìn àwẹ̀ ó máa gbàdúrà, ó máa mọ̀rọ̀ Ọlọ́run inú iṣẹ́ ìsìn. Àwọn ẹsẹ̀ tó lè gbé nìyẹn tó lè fi ṣe àtúnṣe sọ́rọ̀ ayé rẹ̀.
Ẹ ṣé sà. Bàbá wa, oníkálukú ni ó ní ìdojúkọ láti ara àtẹ́lẹwọ́ ẹ̀. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, àwa náà ní ìdojúkọ kọ̀ọ̀kan láti ara àtẹ́lẹwọ́ wa. Ẹ má bínú o. Iṣẹ́ ìránṣẹ́ Olúwa tí ẹ̀yin ń ṣe, ṣé láti ara àtẹ́lẹwọ́ yín náà ni ẹ ti mọ̀ yìí pé iṣẹ́ ìránṣẹ́ yìí ni mo máa gbé dání, àbí ẹ níṣẹ́ míì tí iṣẹ́ oríran yín tẹ́ fi ń ṣe ọ̀nà àtijẹ àtimu?
Ìbéèrè ńlá ni ẹ béèrè lọ́wọ́ mi yẹn o. Èmi ló mọ̀ wípé màá bára mi nínú iṣẹ́ wòlíì báyìí. Mo lóore ọ̀fẹ́ láti lọ school díẹ̀. Ìgbà mo rẹ̀ tún ṣe tán, mo jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ìwé títẹ̀ tí wọ́n ń pè ní publisher nípa ọ̀fẹ́ lọ. Èmi ní company Goad Educational Publisher ètò wà ní Ṣàpọ̀ ní Abẹ́òkúta. Ṣùgbọ́n gbà tó yá bérebére láti pé akọ̀múṣe Olúwa kan fi ṣe bí àwàdà ni, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wọra, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wọra. Tá a bá dé ìṣòro adé ká ṣe, tá a bá dé ìṣòro ká ṣe. Ọjọ́ tí wọ́n á mọ̀ pé àkọsílẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ̀ béèrè, mo lóore ọ̀fẹ́ láti kọ́ ilé Ọlọ́run kan sí Ìtọ̀sìn tó máa jẹ́ ṣọ́ọ̀ṣì mi kejì tàbí kẹta. Ọjọ́ tí a wá ń kọ́ lọ́wọ́ kí bàbá mi tó kú, bàbá mi wá wá bẹ́ẹ̀ ìjọ kan, bàbá mi wá wò títí, lọ́wọ́ ní àwọn fẹ́ sọ̀rọ̀ kan fún mi lónìí. Mo ní kí ni o? Wọ́n ní ọ̀rọ̀ yẹn ṣẹ lónìí o. Kí ló ṣẹ? Wọ́n nígbà tí mo ti wà nú oyún náà sọ pé ọmọ táwọn máa bí yìí o, ẹnì kankan wà táwọn máa fẹ́ ṣe láyé táwọn ò ní rí gbé ṣe, òun ló máa ṣe. Làwọn wò pé ń bò ya tí àwọn lọ, àwọn káwé, ó kàwé ju àwọn lọ, kò yá wọn. Nígbò ya mo lọ lóyìnbó, àbí nítorí pé àwọn ò lọ lóyìnbó ni, nígbò ya àwọn náà lọ lóyìnbó, kí ló wá mi wá táwọn ṣe? Ṣùgbọ́n lóòótọ́ ó wá àwọn káwọn dá ìjọ sílẹ̀.
Ìjọ tí bàbá mi ti kúrò tí wọ́n fi kú, ọ̀pọ̀ èèyàn ló dálẹ̀ communal church ni wọ́n kàn jù lórí ibẹ̀ ni. Ṣùgbọ́n àtẹ̀yìn wọn á dá tọ̀dọ̀ mi lẹ̀ tó pé èmi mo lọ́lọ́run fúnra ọ̀fẹ́ láti ralẹ̀, èmi lọ́lọ́run fúnra ọ̀fẹ́ láti kọ́ èmi ni. So ọjọ́ tí wọ́n sọ pé wọ́n ní nǹkan táwọn ò lè ṣe òun lè léyìí o, wọ́n sọ̀rọ̀ ẹ̀ tán, kò jọ̀sẹ̀ kan òní wọ́n kú.
Kábíyèsí Ọlọ́run.
So ó wí pé inú àkọsílẹ̀ tèmi gẹ́gẹ́ bí tẹ̀ béèrè kí ìgbà tó ti lóyún mi, wọ́n sọ pé ọmọ iṣẹ́ tí ó wí pé iṣẹ́ ó tún wà lákọọ́lẹ̀ pé iṣẹ́ Olúwa òun ni màá ṣe. Wọ́n bèèrè lọ́wọ́ pé bàbá ẹ ṣe sọ fún mi pé iṣẹ́ Olúwa màá ṣe, èyí tí mo fi lọ yunifásitì, tí mo fi ń káàkiri, má ti bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa yìí ti pé àwọn ẹgbẹ́ mi ọ̀nà wọn ti di èyí tí mo fi lọ ṣe publishing tí mo ṣe fún 25 years. Wọ́n ní tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ mi ní ṣe kí ni o, mi ní lè kàwé, pé wọ́n bá wí tí mo kà yẹ ó máa ràn mí lọ́wọ́, mo ṣe Olúwa nísìnyí.
Ẹ ṣé sà, ẹ ṣé àdúpẹ́. Àmọ̀ràn wo ni ẹ wá ní fún àwọn tí wọ́n ní ìdojúkọ látara àtẹ́lẹwọ́ wọn?
Ìmọ̀ràn mi ni pé gbogbo ẹnikẹ́ni tó ṣàkíyèsí pé kò rí fóun bó ṣe yẹ kó rí, ó máa lọ bá òun gan fúnra ẹ̀, amúra àti gbàdúrà, amúra àti gbàdúrà, ṣùgbọ́n kókó bẹ̀ láàrin tara wa jẹ́, á lọ bá àwọn tó rí mọ̀. Tó bá jẹ́ mùsùlùmí ni, á lọ bá àwọn àfa ẹ̀, wọ́n á ràn lọ́wọ́ nípa ìmọ̀ràn. Bó bá jẹ́ wòlíì ni, bó bá jẹ́ onígbàgbọ́ ni, á lọ bá àwọn wòlíì ẹ̀ tàbá àwọn pásítọ̀ ẹ̀ tàbá àwọn evangelist ẹ̀, wọ́n á fún láwọn prayer point, irú àdúrà tó yẹ kó gbà, irú àwẹ̀ tó yẹ kó gbà, irú àwọn iṣẹ́ tó yẹ kó máa ṣe, bó ṣe yẹ kó máa kàrọ̀ Ọlọ́run, bó ṣe yẹ kó máa ṣàṣàrò inú ẹ̀. Nítorí nínú ṣíṣe àṣàrò ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ a máa ṣe kí ni o, a máa tàn, ọ̀nà àbáyọ a máa mọ̀. Mo rò pé ọ̀nà àbáyọ jù láyé ni pé kéèyàn súnmọ́ Ọlọ́run. Nípa ilé kò sóhun tí Ọlọ́run lè ṣe.
Ẹ ṣé àdúpẹ́ bàbá wa. Torí àkókò kò bá wa dá ọ̀rẹ́ rárá, àsìkò wa ti pé, àwọn ọlọ́wọ́ bọ́tìnì gan wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa. Mo wá fẹ́ kí ẹ fún gbogbo wa ní àdúrà fún ìdí kan àbí èkejì, torí gbogbo wa pátá la ní ìdojúkọ kọ̀ọ̀kan. Mo fẹ́ kẹ́ ẹ bá wa, kẹ́ ẹ fún wa ní àdúrà tó kúnná, pàápàá jùlọ ní iléeṣẹ́ wa yìí, Àlìyámọ́yé TV and Radio, kó lè túbọ̀ máa gbòòrò sí i.
Ní orúkọ Jésù, níbikíbi tí àwọn èèyàn ti ń wo prógrámù yìí àti àwọn tí ó gbọ́, Bíbélì pé púpọ̀ pọ̀ ní ìpọ́njú àwọn olódodo, ṣùgbọ́n ó gbà wọ́n nínú rẹ̀. Mo gbàdúrà gbogbo tó wù ká máa là kọjá, gbogbo wàhálà tó wù kó wà nù ayé wa, mo pe Jésù sínú ayé wa, ẹni tó tẹ̀rù wá gbé ìbẹ̀rẹ̀ àti òpin. Ó yá, nínú àánú rẹ̀, ó yá kó bá wa dá sí lórúkọ Jésù. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó fẹ́rẹ̀ èèyàn débi pé ó ló gbé wa sí àtẹ́lẹwọ́ rẹ̀, ó fi ìfẹ́ rẹ̀ hàn. Irúfẹ́ tó dájú báyìí, Olúwa ẹ fi bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá wò. Àwọn tó ń wọ́kọ, Olúwa ẹ yọ̀ǹda ọkọ fún orúkọ Jésù. Àwọn tó wọ́ ọmọ, ẹ yọ̀ǹda orúkọ Jésù. Àwọn tó wá, ẹ yọ̀ǹda orúkọ Jésù. Àwọn tó ṣàìsàn, Ọlọ́run mú wọn lára dá. Ní àkànṣe, mo gbàdúrà fún ilé iṣẹ́ yìí, kó Olúwa kó sọ di ńlá o lórúkọ Jésù. Òun ó máa já gbangba nílé iṣẹ́, ẹ̀rí rí wàhálà o, ẹ̀rí dààmú o. Mo gbàdúrà fún ẹni tí Ọlọ́run lò láti dá ilé iṣẹ́ yìí sílẹ̀, Olúwa yóò fún lẹ́mìí lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ bí lórúkọ Jésù, olè ara ò ní já yín o, olè ẹ̀mí ò ní já yín o. Ìdojúkọ tó kẹ́yìn náà ní, mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa yóò là kọjá lórúkọ Jésù. Ẹ máa lẹ́yìn rere, bẹ́ẹ̀ ló máa rí. Ògo ní forúkọ Olúwa Jésù Kristi Olúwa wa.
Hello.
Hello, ẹ káàárọ̀, mo lẹ ti ń pè wá àti pé kí lorúkọ yín?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ mi ni Káyọ̀dé láti Ṣàngó.
Káyọ̀dé láti Ṣàngó.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé.
Ẹ kú ètò.
Àdúpẹ́, àwa nìyẹn.
Mo kí yín dáadáa. Níjẹ̀jọ́ agbádùn pé gbé bàbá wa Àlìyámọ̀yé wá.
Ẹ ṣé.
Adúpẹ́. Lónìí náà bàbá wa tẹgbẹ́ wáyé, mo kí wọn dáadáa.
Bàbá náà gbọ́.
Apostle Gbénga tí bá ṣe láti mo ti máa ń gbórúkọ wọn dáadáa, Ọlọ́run máa fún wọn ṣe o.
Àmín.
Iṣẹ́ náà tó gbé dání nǹkan ní ṣíṣe díẹ̀ o.
Àmín lórúkọ Jésù.
Mo ní kí n kí wọn náà ni, torí mo tètè bá yín bẹ̀rẹ̀ ètò yìí. Ìgbà tí máa padà wọlé, mo rí pé àsìkò tó ń ṣàdúrà fún wa ni mo ṣe ní kí n pè wọlé kí n lè kí wọn bí wọ́n ṣe wọ́n kúṣẹ́ Olúwa tí wọ́n gbé dání. Olúwa máa ṣagbára dọ̀tun.
Àmín, àmín.
Ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́ Mr. Gbénga.
Ọlọ́run á máa bùkún ẹ̀yin náà. Owó tẹ fi ń ra data, tẹ fi ń wò wá, tẹ̀lé máa pè wọlé, Ọlọ́run á máa bù sápò yín. Bàbá, ẹ tí ì bá mi gbàdúrà fún àwọn tó ní ìdojúkọ láti ara àtẹ́lẹwọ́ wọn. Ẹ mọ̀ pé àdúrà yín, àwọn èèyàn a máa ń wò yí pé ní bóyá tá a bá kúnlẹ̀ síwájú wòlíì àbálùfáà kan ni àdúrà wa lè gbà. Lórí ètò yìí náà, àwọn kan wà tó ń wò wá tí wọn ò dẹ̀ ní àǹfààní àti pè wọlé, ṣùgbọ́n láti ara àdúrà yín náà fún wọn, Ọlọ́run lè ṣe àmì sí ọ̀rọ̀ wọn.
Níbikíbi tí a bá ti ń wò mí tàbí tá a ti ń gbọ́ mi, ẹ jẹ́ ká tẹ̀lé ọkàn wa ba lórúkọ Jésù. Mo mú gbogbo àwọn ìdojúkọ yìí wá síwájú adániwáyé, ẹni tó lágbára lórí ohun gbogbo. Bíbélì pé ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn, èmi ó fi ohun ńlá, ohun ìjìnlẹ̀ wọn fi hàn yín. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tí a dẹ̀ wúlé lórí, nítorí pé àjàgà mi fúyẹ́. Jésù ló sọ bẹ́ẹ̀. Mo pe Jésù sínú àjọ ayé yín níbikíbi tí ẹ ti ìdojúkọ, Jésù ó yá kó dá sí ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Nígbà tí wọ́n wà ní ọkọ̀ tí ìjì jà, ìgbà tí wọn ò pè sí i, Jésù ń sùn, ó ṣe bẹ́ẹ̀ ni pé òun ò rí wọn. Ìgbà tí wọ́n pè sí i, ó sì dá sí i. A pe Jésù sínú ọkọ̀ ẹnì kọ̀ọ̀kan wa báyìí. Ohunkóhun tó wù ká lè máa là kọjá, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, bóyá ọkọ là ń wá, tàbí aya là ń wá, tàbí oko wa ó sojú délẹ̀, mo gbàdúrà fún wa, ọba tó fẹ́ ká ṣe ká jèrè ní orúkọ Jésù, kí Ọlọ́run ó yá kó dá sí orúkọ Jésù. Bóyá à ń ṣe àìsàn kan ni, bóyá inú ẹsẹ̀ ni, Bíbélì wípé àwa kò ní kú ikú kan bí kò ṣe yè. Bíbélì wípé nípa ìná rẹ̀ òun la fi mú wa lára dá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹni tó ń ṣe àìsàn, mo gbàdúrà ní orúkọ Jésù, ó yá ẹ gbà mí lára lórúkọ Jésù. Mo pàṣẹ lórúkọ Jésù, ó yá ẹ gbà mí lára lórúkọ Jésù. Gbogbo àwọn tó jẹ gbèsè, mo gbàdúrà fún ọ̀nà àbáyọ lórúkọ Jésù tẹ́ fi máa rí gbèsè san, tẹ́ máa fi bọ́ lóko gbèsè, nítorí ẹnikẹ́ni tó bá ń jẹ gbèsè, ẹrú olówó rẹ̀ ni. Agbára tá a fi máa bọ́ tá a fi ní di ẹrú lórúkọ kó bà lórúkọ Jésù. Báwo lèèyàn ṣe san gbèsè tí ọ̀nà bá là fẹ́yàn? Oníṣòwò tó bá ríṣẹ́ gbà dédé kò ní jẹ gbèsè. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin oníṣòwò, ẹ máa ríṣẹ́ gbà lórúkọ Jésù. Gbogbo tó lè máa baṣẹ́ wa jẹ́, tá a bá rí ẹ̀mí kan tó lè máa baṣẹ́ wa jẹ́, tá a bá rúgbọ́n tó lè máa baṣẹ́ wa jẹ́, tàbí ẹ̀ṣẹ̀ kan la ní tó lè máa ba iṣẹ́ wa jẹ́ tí ò fi jẹ́ ká lákòjọ, mo gbàdúrà àánú fún wa lónìí. Ó yá, àánú yà kó fọ ọ̀fà lórúkọ Jésù. Mo wá gbàdúrà gbogbo ẹ tó ní dojúkọ kan èyí tí èmi ò mọ̀ ṣùgbọ́n táyọ̀ Ọlọ́run mọ̀, mo kó gbogbo ẹ̀ pọ̀. Àwọn ọmọ mi wà nù wa, àwọn mi fẹ́ kàwé ni, àwọn mi wà admission ni, àwọn mi fẹ́ travel ni, gbogbo tí ọkàn wa ń fẹ́ tá a mọ̀ pé tó máa fi ògo Ọlọ́run hàn nínú ayé wa, èyí tí ò ní gba ìjọba ọ̀run lọ́wọ́ wa, mo gbàdúrà Jésù yà kó ṣe fẹ́ nípa lórúkọ Jésù. Mo wá gbàdúrà fún gbogbo àwọn tó dàbẹ́ ni pé wọ́n fẹ́ ṣẹlẹ́yà, tó dàbẹ́ ni pé ẹlẹ́yà fẹ́ dé. Bíbélì wípé nígbà tó bá di ìwòye ọ̀la, ẹ máa bó ìrànlọ́wọ́ pàdé. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n nílò ìrànlọ́wọ́, oríṣi ìrànlọ́wọ́ bíi mẹ́ta ló wà o. Àwọn kan wà, ìrànlọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n fẹ́, tó bá pẹ́ dé wọ́n máa ṣẹlẹ́yà. Àwọn tó fẹ́ ìrànlọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá ẹ bá pẹ̀lú orúkọ Jésù. Àwọn kan wà ní ìwòye ọ̀la, ìrànlọ́wọ́ wọn ló wúlò. Ẹ̀yin tó pé ìwòye ọ̀la ni ìrànlọ́wọ́ yìí máa farahàn, ó yá ní ìwòye ọ̀la lórúkọ Jésù, ó yá ẹ bá ìrànlọ́wọ́ pẹ̀lú orúkọ Jésù. Àwọn kan wà, ọdún kan ló máa tó farahàn tàbí lẹ́yìn oṣù 3. Irú àwọn tó ń wá ọmọ, nígbà tó oṣù bá tó parí, òun tó wà mọ̀ pé àwọn ti fi ṣoyún. Ìpè tó wù kẹ́ni kọ̀ọ̀kan wá fẹ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run ẹ ṣe fún orúkọ Jésù. Mo wá gbàdúrà tábàlà kan tá a wá dá dúró níjọba òkùnkùn. Bíbélì wípé ìránṣẹ́bìnrin náà múra tán, Rákélì, ó sọ wípé ẹ má ṣe dá mi dúró, nítorí pé Olúwa ṣọ̀dọ̀ mi ní rere. Ọlọ́run tó rẹ̀ Rèbékà lọ́wọ́ tó fi bọ́nú dè lórúkọ Jésù. Ẹnì kọ̀ọ̀kan wa náà tí àsìkò wa ti tó láti tẹ̀síwájú, gbogbo agbára tó dá wa dúró, agbára ó yá kó bàjẹ́ lórúkọ Jésù. Tá a bá ẹnikẹ́ni tá a dè ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ níjọba òkùnkùn, tó gbẹ ẹnikẹ́ni tá a bá dè kò lè lọ síwájú, kò lè lọ ẹ̀yìn, ojú kan ló máa dúró sí. Ọlọ́run tá a dẹ̀, Ọlọ́run tó ṣe dá dúró ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run tẹ̀síwájú, ó yá kó farahàn náà yẹn kọ̀ọ̀kan wa. Ẹ̀yin ènìyàn tó ń ṣe àmì, mo pàṣẹ lórúkọ Jésù, ó yá ẹ tẹ̀síwájú lórúkọ Jésù. Ayé ò lè dá yín dúró, ogun ò lè dá yín dúró, ẹ̀ṣẹ̀ ò lè dá yín dúró. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, nígbà tó bá máa di àṣálẹ́, nígbà tí àwọn èèyàn tẹ́ bá máa tún ṣe program mi, àwọn èèyàn máa jẹ́rìí sagbára Ọlọ́run. Program tá à ń ṣe níjọ́ 8, ẹ̀rí máa farahàn. Mo pàṣẹ ẹ̀rí fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń gbàdúrà tó dàbẹ̀ ni pé àmàdúrà gbà, ẹlòmíràn tó ń dáwó, gbogbo tó ń kó ṣe ló ń ṣe, ṣùgbọ́n ogun yóò fàyílẹ̀ fún ẹ̀rí. Mo wá gbàdúrà fún ẹ̀rí, testimony fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí wa, ó yá jẹ́ kó farahàn lórúkọ Jésù. Gbogbo ibi tá a ti bá jẹ́ òpè, Olúwa ẹ sọ wá dọlọ́gbọ́n. Bíbélì wípé ẹ̀rí Olúwa dájú, ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Gbogbo ibi tá a ti bá jẹ́ òpè, Olúwa ẹ sọ wá dọlọ́gbọ́n.
Bí òpè bá di ọlọ́gbọ́n, ẹ̀rí rẹ̀ máa farahàn. Ó yá, òṣùwà wa dọlọ́gbọ́n. Olúwa jẹ́ ká mọ̀ ọ́ ṣe. Iléeṣẹ́ ẹ máa mọ̀ ọ́ ṣe o. Ẹni tó lè ẹ máa mọ̀ ọ́ ṣe o. Ẹ̀rí ó máa la gbogbo àgbáyé já. Lórúkọ Olúwa yóò ṣe bẹ́ẹ̀. Ògo wo ni forúkọ Olúwa Jésù Kristi Olúwa wa.
Bàbá wa, ẹ ṣé àdúpẹ́. Olúwa túbọ̀ máa sọ agbára dọ̀tun. Ẹ àwa fẹ́ máa lọ báyìí, ká má lọ lékún lọ́wọ́, bẹ́ẹ̀ ni ká má lọ lárùn lọ́wọ́. Tí a bá rí ẹ̀yin tẹ̀ ń wò wá lé, ẹgbẹ́ ìpolówó yín wá sí orí ètò Àtẹ́lẹwọ́. Èmi fúnra mi mò ń wá onígbọ̀wọ́ ètò yìí torí àkókò tí mo ní kò tiẹ̀ pọ̀ rárá, dépò yìí pé ní kò bá wa ṣọ̀rẹ́. Ẹ ṣe onígbọ̀wọ́ ètò Àtẹ́lẹwọ́. Bàbá wa, tẹ́yìn náà bá lè ṣe onígbọ̀wọ́ ètò yìí, inú mi ìbá dùn torí owó wa kò wọ́n. Then Thousand Travel and Tours ní iléeṣẹ́ yìí náà bákan náà, Thousand Travel and Tours, à ń ṣètò bí àwọn èèyàn ṣe ń lọ sílùú òyìnbó, bóyá Canada ní àbí ibikíbi téèyàn fẹ́ lọ lágbàáyé yìí. À ń ṣètò ẹ̀ bí a lè réyàn nínú àwọn ọmọ ìjọ yín tí wọ́n sọ wípé ní bóyá àwọn fẹ́ travel, àwọn ò mọ̀nà. Á ní ẹni tó bá dẹ̀ mọ̀nà òun ló yẹ ká tẹ̀lé. Ní iléeṣẹ́ tiwa, àwa kì í hèèrà tí ò ní ọmọ nínú. Ẹ jẹ́ kí wọ́n wá sí ọ̀dọ̀ wa, bá ṣe máa bá wọn ṣe ticket, visa, everything intact tí ò ní ní kọlù ńkọ́sẹ̀ nínú rárá àbí àwọn ní gbájúẹ̀ irọ́. Ẹ̀yin náà ti mọ iléeṣẹ́ wa yín pé ní iléeṣẹ́ Àríyámọ́yé TV and Radio kì í hèèrà tí ò lọ́mọ nínú. Ẹ jẹ́ ká dágbére fún àwọn aráalé, ká fi yọ̀ ká fàyọ̀ pàdé. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Ọlájùmọ̀kẹ́ Abbas. Àlejò wa tí adẹ̀gbé wá sí orí ètò, bàbá wa, àwọn náà ni Adéyẹmí Olúgbémiga ti ìjọ
C&S Dominion Chapel International.
C&S Dominion Chapel International. Bàbá wa, ẹ ṣé àdúpẹ́ o. Ayọ̀ tẹ́ fi débí òun náà lẹ máa fi padà sílé. Ẹ̀yin aráalé, wọ́n ní òun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀nà fún kò jẹ́. Ẹ èmi tí wàá fẹ́ máa lọ sáòdì ọkọ tèmi báyìí o. Ó dìgbà kan náà, ká fire pàdé níjọ́ mẹ́jọ, ká fayọ̀ pàdé, àní wàrà wa tì láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.
Ẹni bá jalè ló bọ́mọ jẹ́. A ní kí n bá jí lówùúrọ̀, máa wẹjú wẹsẹ̀ mi.